Ọba Dr. Ọ̀pẹ́rìnmádé Adéjùmọ̀ Àlàní Amos Ọ̀gànrànmọ̀kú wà nílé lọ́dún akí ọlọ́mu of Ọ̀mú Owódé Ìláṣẹ Ìjẹ̀ṣà kú ewu ọjọ́ ìbí, kábíyèsí o.
Àwa dúpẹ́ oore àná o, a tún dúpẹ́ oore òní. Jọ̀wọ́ dá wa lóhùn tọ̀la, má jà rókun ìbànújẹ́.
Go.
Ẹ̀mí gígùn là ń tọrọ lọ́dọ̀ Ọlọ́run Ọba, àlàáfíà là ń tọrọ lọ́dọ̀ Ọlọ́run Ọba, bàbá wa bàbá rẹ̀.
Bẹ́ẹ̀ni, ọdọọdún làárọ̀ rógbó, ọdọọdún làárọ̀ àwùsá, ọdọọdún làárọ̀ mọ̀ọ́bì lórí àtẹ. Ọdún kan ò ní dé kí pèrègùn ọmọ dẹ́gbà ọjà. Èyí la fi ń kí kábíyèsí aláyélúwà His Royal Majesty Ọba Dr. Ọ̀pẹ́rìnmádé Adéjùmọ̀ Àlàní Amos Ọ̀gànrànmọ̀kú one, the Ọlọ́mu of Ọ̀mú Owódé Ìláṣẹ Ìjẹ̀ṣà nípínlẹ̀ Ọ̀ṣun pé wọ́n kú ewu orí kádùn o. Lónìí ọjọ́ 16 oṣù kọkànlá ọdún tí a wà yìí, 16th November, happy birthday. Ìgbà ọdún ọdún kan ní arapápá ńlá bẹ́ẹ̀tù, ibi gìjàgìjà ńlá bẹ́kùn, òjòjò ní sowó kó má lè nájà, kòkò kò làrọ̀ tá lè kẹ́ ẹ̀ fọwọ́ páwú, kẹ́ ẹ̀ fèrègì jóbi, kádé ó pẹ́ lórí, kí bàtà ó pẹ́ lẹ́sẹ̀, kírùkẹ̀rẹ̀ ó dọ̀kìnì, káṣí ó pẹ́ lẹ́nu kánrin kése, kẹsìn ọba ó jẹ kó pẹ́, àmì àṣẹ Èdùmàrè. Kábíyèsí, mo ṣetán, mo fẹ́ kì í bí ológun ẹrú, mo fẹ́ kì í bí ọlọ́gbọ́n ìwọ̀fà. Ẹ̀yin lọ gànàmọ̀kú anídàlápò àbíkú dẹ́dẹ́dẹ́ létí aṣọ, ọmọ òníkúnlé wá mi sí. Ẹ̀yin nìjẹ̀ṣà òṣèré onílẹ̀ òbí, ọmọ ẹlẹ́ni àtẹ̀ká ẹlẹ́ni ẹ̀wẹ́lẹ́, ọmọ ọláṣẹ wọ́ nìyí. Ẹ̀yin lọ́mọ agbódò poro ní moyin díẹ̀díẹ̀ lóbi ń bá wọn rọ̀ lókìtì ọ̀gán. Ẹ̀yin lọ́mọ yẹn ni wọ́n jẹun òjọ́ ká tògúnràlú nìyí. Ẹ̀yin lọ́mọ olóbì kan àjẹfọwọ́ra ń dí alọ́mú. Ẹ̀yin nìjẹ̀ṣà mọ́dù apanàdà. Kábíyèsí Ọba Dr. Ọ̀pẹ́rìnmádé Adéjùmọ̀ Àlàní Amos Ọ̀gànrànmọ̀kú one, the Ọlọ́mu of Ọ̀mú Owódé Ìláṣẹ Ìjẹ̀ṣà, ẹ kú oríire ọjọ́ ìbí, àṣeyí sàmọ́dún àsàmọ́dún sẹ̀mí. Ẹni tó ní ká máa kí yín ni Olórí Ọ̀pẹ́rìnmádé Tọ́pẹ́ Olúwatóyìn, the Olórí Ọlọ́mu of Ọ̀mú Owódé Ìláṣẹ Ìjẹ̀ṣà.